Wọ́n ti ń kó àwọn ọmọbìnrin wọ̀lú láti Mali fún iṣẹ́ aṣẹ́wó o, NAPTIP ló sọ bẹ́ẹ̀. Àjọ tó ń gbógun ti ìwà fífi èèyàn ṣòwò ẹrú ìgbàlódé, National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, ti ké gbàjarè lásìkò yìí pé àrà tuntun míì táwọn tún rí tí ìwádìí àwọn sì ti fìdí ẹ̀ múlẹ̀ ni pé àwọn ọ̀bàyéjẹ́ kan ti ń gbọ̀nà ẹ̀yìn kó àwọn ọmọbìnrin wọ̀lú láti orílẹ̀-èdè Mali wá sí Nàìjíríà. Wọ́n ní kò sì sówó méjì tí wọ́n fáwọn ọmọ náà ṣe ju iṣẹ́ aṣẹ́wó táwọn èèyàn tún ń dàpè ní olóṣó lọ. Kọ̀mándà àjọ NAPTIP ọ̀hún ẹ̀ka tìlú Benin nípínlẹ̀ Edo, abilékọ Nduka Nwawene, ní ó yà àwọn lẹ́nu pé ìpínlẹ̀ Edo làwọn afiniṣòwò ẹrú ọ̀hún ń darí àwọn ọmọbìnrin tí wọ́n ń kó bọ̀ náà sí. Ó láwọn kò tí ì mọ ohun tó ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ yòókù gbogbo o, bóyá wọ́n ń há àwọn olóṣó yìí káàkiri ibẹ̀ pẹ̀lú, àmọ́ ti ìpínlẹ̀ Edo yìí ló dá àwọn lójú tí ìwádìí wọn sì ti fìdí ẹ̀ múlẹ̀. Níbi ìpolongo kan tí wọ́n fi sọrí àyájọ́ ìpolongo lòdì sí àṣà fífiniṣòwò ẹrú kárí ayé ti ọdún 2023 tá a wà yìí, èyí tó wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù keje tó ṣẹ̀ṣẹ̀ parí yìí, ní abilékọ Nduka ti táṣìírí ọ̀rọ̀ náà. Obìnrin náà sọ báyìí pé a ti fimú fínlẹ̀, ìwádìí wa sì ti fi hàn pé àwọn olókoòwò ìfiniṣẹrú kan ti ń kó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọge, àwọn ọmọdébìnrin wọ̀lú láti orílẹ̀-èdè Mali lọ́hùn-ún wá sílùú Benin nípínlẹ̀ Edo wa fún iṣẹ́ aṣẹ́wó. A sì ń tẹ̀síwájú lẹ́nu ìwádìí wa o, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́mọbìnrin, ni wọ́n wà lórílẹ̀-èdè Mali tí wọ́n ti há sọ́hùn-ún. Ó ju 20,000 20,000 lọ tí wọ́n sì jẹ́ ọmọ Nàìjíríà tó wù wọ́n láti wálé, àmọ́ wọn ò mọ̀nà padà. Orílẹ̀-èdè Mali yìí ti di ojúkò fáwọn ọmọbìnrin wa tí wọ́n fẹ́ jápa. Ibẹ̀ ni wọ́n máa ń kó wọn lọ, àmọ́ ọ̀rọ̀ náà ti yí padà báyìí, níṣe ni wọ́n ń kó wọn wá látọ̀hún kí wọ́n máa wá ṣe olóṣó ní Benin. Màmá náà ṣàlàyé pé àwọn ti ń ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lórí gbígbógun ti ìwà pálapàla ìfiniṣòwò ẹrú ọ̀hún. Lára ẹ̀ sì ni ètò ìpolongo àti ìkéde lóòrèkóòrè táwọn ń ṣe láti ṣí àwọn aráàlú létí, láti là wọ́n lọ́yẹ̀ kí wọ́n lè wà lójúfò sí àwọn tí wọ́n bá fẹ́ kó àwọn tàbí àwọn ọmọ wọn, pàápàá ọmọbìnrin nífà, láti lọ́ọ́ fi wọ́n ṣiṣẹ́ aṣẹ́wó níbikíbi. Ó tún sọ pé lábẹ́ ìdarí ọ̀jọ̀gbọ́n Fatima Waziri Azi tí í ṣe ọ̀gá àgbà àjọ NAPTIP, ọ̀pọ̀ àwọn erékìnà ẹ̀dá nídìí okòòwò ìfiniṣẹrú yìí lọ́wọ́ àwọn ti bá táwọn sì ti bá wọn ṣẹjọ́. Ó láwọn kan lára wọn ti ń faṣọ péńpé roko ọba láwọn ọgbà ẹ̀wọ̀n gbogbo. Ó wáá rọ àwọn ẹlẹ́yinjú àánú láti ran àjọ náà lọ́wọ́ kí wọ́n lè dóòlà ẹ̀mí àwọn tí wọ́n wà nínú ìgbèkùn ìfiniṣòwò ẹrú yìí lọ́wọ́lọ́wọ́. Ó sì gbà àwọn aráàlú lámọ̀ràn láti túbọ̀ fura torí ojú lalákàn fi ń ṣọ́rí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.